Rédíò eléyìí tún yàtọ̀.
Kìnìún olóòlàjù dé, gbogbo ẹranko náà gbọ́ ẹ̀ bìlà. Al-Iyamoye TV Radio, Ọlọ́run ló dé wa ládé. Ẹgbà ẹgbà jọ ẹgbà sáwọn.
It's come through to Granit Xhaka, who set it for Saliba! He struck it like a maestro. What a delicious goal!
Ìròyìn eré ìdárayá lélẹ́yìí, ó ta lẹ́nu jata àjọsí lọ. Ìyẹn nìkan ní Àlìyámọ̀yé TV Radio látẹnu ògbóǹtarìgì asọ̀ròyìn eré ìdárayá Ṣọwọlé Moshood SMD Sport, látọjọ́ Ajé Monday títí dọjọ́ Ẹtì Friday, aago 7:30 sí 8 òwúrọ̀, 7:30 to 8 a.m. Láàkọ́ máa gbà síra wa lára. Bó bá tún da aago 1 sí 2 ọ̀sán, 1 to 2 p.m., káìkàìkàìkàì pẹ́pẹ́yẹ àtúnpọ̀nmọ́, bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ń bẹ́ńlẹ̀, ẹ̀ṣẹ́ kíkàn, ìfòfífò, ẹ̀yìn orí ọ̀dàn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣọwọlé Moshood SMD Sport, ó máa gbé wa débẹ̀. Ẹ̀yin ni kẹ́ ẹ̀ má miss ẹ̀. Ẹ fẹ́ polówó ọjà, ẹ pè 07034571583. Ẹ má gbà lọ tróyìn, ẹ gbà sáwọn.
Ó yá báyìí, kókókókó báyìí là ń gbóhùn agogo, dùgbẹ̀dùgbẹ̀ là ń gbóhùn akèrègbè. Akèrègbè kọ́lẹ̀ tóbi ní àmọ́ kó lóhùn agogo lẹ́nu o. Kékeré báyìí látà máa ń kéré wọn ní ó máa ní kò ṣe fi bọ́jú. Kékeré báyìí sì lábẹ́rẹ́. The voice of the voiceless, number 9 láwà, ìyẹn Ṣọlá Nǹkan Town South Central Mosque, lábẹ́láwẹ̀ lábẹ́òkúta. Ìgbé láti ń dábẹ́ ẹdùn eléyìí tá a ti ń rọ̀ bí òwe. Ìní ọjọ́ 27, ìyẹn nínú oṣù kẹsàn-án ọdún 2023. Gbogbo ayọ̀ lẹ́ni àná tèmi yóò máa bẹ́ èèyàn wá gbé. Èébò jẹ́ pé lọ́wọ́n bá ní ìyẹn tí kì í ṣe èèyàn. Tó bá jẹ́ pé yan ni wọ́n á ti yọ ní bí ẹni yọ jìgá. Ní mò jẹ́ pé àná ti lọ báyàwó àtìlẹ́lẹ́gbẹ́ ọ̀la ni kọ́ báyìí lójú wa lọ. Àbí ọlọ́mọ nínú ẹ̀ kó wáṣọ kó wáṣọ lọ́lọ́lọ́. Ẹrú bá dúpẹ́ orí àápadà rí mìíràn bá ọtún rí àbẹ́ ọlọ́mọ jẹ́ ká máa rí gbà nígboro ayé. Tí bá wá ṣe ń gbẹ́ sí yín lára, ẹ jẹ́ máa gbá lára yín gẹ́gẹ́ bí pátákọ́tọ́kọ́ ni kẹ́ máa kó mọ́ra gẹ́gẹ́ bí ọmọ Èkó, ó sì máa bá yín lára mu gẹ́gẹ́ bí ọmọ ìlú Ìbàdàn. Ẹ gòkè kájọ gòkè gẹ́gẹ́ bí ọmọ ìlú òkè ni Ọlọ́run bá wò fún òun ní ìwà tèmi Nàìjíríà, ìpínlẹ̀ Ògùn tiwantiwa ti kọ́ni Àlìyámóye TV and Radio, aláṣẹ àti olùdarí iléeṣẹ́ Àlìyámóye TV and Radio, kọ́lọ́run bá wò fún ṣẹlá gbogbo yẹn lólùfẹ́ tẹ́ ń fẹ́ wà dẹnudẹnu, tẹ́ ń gbọ́ ètò wa ní kọ́ni Àlìyámóye TV and Radio, wàrà bá ń dáwọ́ mọ́ kánú àlìyá, kọ́lọ́run bá wò fún ẹ ní bá sọ̀rọ̀, ẹ ní kò fún ẹ ní bá wọn gúnlẹ̀ yẹsẹ̀ bùtí òfo ẹ ṣàmì ẹ gbẹ́tọ̀ àdúrà mi. Ẹ wá rí gbogbo àwọn òṣìṣẹ́ inú iléeṣẹ́ Àlìyámóye TV and Radio, kọ́lọ́run bá wò fún wa náà, wàrà fàdáwọ́ mọ́ kánú àlìyá. Láàárọ̀ tòní, Wálé Kádàrá òun lọ́wọ́ bọ́tì mi láàárọ̀ yìí, àjẹmọ́ aláǹfààní kátàgbẹ́rẹ́ ọdẹ́bẹ̀ lóní bọ́mbà tó bọ́mbà ní. Ẹ wò ó, orúkọ báyìí ní ìjánu ọmọ tó wọlé mọ́ṣẹ́ lórúkọ tèmi SM The Sport. Jẹ́ kí n gbé yín débẹ̀, kí n gbé yín dìrà báyé. Àwọn tèmi ní gbòòrò ayé wọ́n á ní SM The Sport, ó yá tún gbé wa débẹ̀. Ẹ̀jí akọ́kọ́ ti lẹ́kọ̀ọ́ kákó láti àní gbogbo Nàìjíríà ní mo jẹ́ pé ọmọ tó bá sọ lẹ́nu ó ti sọ àpòyàkọ́, bí ó sì fẹ́ sọ lẹ́nu ó máa sọ àpòyàkọ́. Mo fi máa mọ́wọ́ ìmí láàárọ̀ tòní láti orílẹ̀ bá tèmi Nàìjíríà inú ìdíjú inú ikọ̀ gbọ́bọ̀lù Super Falcons. Ikọ̀ Super Falcons máa lẹ́mọ̀ láti máa gbé gbogbo láàárọ̀ tòní láti máa mú wa, nítorí pé ikọ̀ Super Falcons wọ́n máa ti mọ ẹni tó máa lẹ́mọ̀ láti máa kojú ìyẹn inú ìdíje Africa Women Championship, Africa Women Cup of Nations, lẹ́yìn tó yẹ pé ó máa láǹfààní láti wáyé ní ọdún tó ń bọ̀. Ẹ mọ̀ pé ó yẹ kí orílẹ̀-èdè bá wọn ti fi Nàìjíríà, ìyẹn ikọ̀ àgbọ̀jẹ̀ lóbìnrin, ikọ̀ Super Falcons, ó yẹ kó kojú orílẹ̀ Sao Tome and Principe, ó yẹ kó kojú wọn, àmọ́ orílẹ̀ Sao Tome and Principe wọn láǹfààní láti bóde wọn náà wọn wá wọn withdraw ní ó fi wá jẹ́ pé ikọ̀ Super Falcons Nàìjíríà àwọn ṣe kí ni wọ́n ti yan yọ lọ sí ìpele ilé ìjókòó lálàkúta wáyé. Ìwárí lánàá wọ́n máa ti kéde ẹni tí ikọ̀ Super Falcons máa láǹfààní láti máa ṣojú orílẹ̀ Cape Verde. Orílẹ̀ Cape Verde òun ní ikọ̀ Super Falcons ìyẹn ti Nàìjíríà máa láǹfààní láti máa kojú. Ìwárí wọ́n tún máa láǹfààní láti máa wáyé ọjọ́ 27 nínú oṣù kọkànlá di ọjọ́ 5 nínú oṣù kejìlá ní ìfẹsẹ̀wọnsẹ̀ máa láǹfààní láti máa wáyé. Ìyẹn.
First leg and second leg láti bẹ̀ pápápá gbogbo rapa ó dínú gọ́gọ́lọ́ Bendel Insurance, ó dínú ikọ̀ Bendel Insurance lánàá. Ikọ̀ Bendel Insurance wọ́n kú ní Nàìjíríà, wọ́n gbéra pa, wọ́n kú nínú Nàìjíríà, wọ́n balẹ̀ ìyẹn sórí ilẹ̀ Morocco nílùú Casablanca. Ẹ mọ̀ pé ikọ̀ tó wọ́n lo ikọ̀ lọ Bendel Insurance wọ́n láǹfààní láti máa kópa ìyẹn inú ìdíje CAF Confederation Cup. Àmọ́ láwọn kò tá wà yìí, ẹ mọ̀ pé ní first leg nígbà tí kọ́mọlá RS Berkane tó wá sílùú Nàìjíríà ní pápá ṣeré Samuel Ogbemudia, ní pápá ṣeré Samuel Ogbemudia, àmì ayò 2-2 ni wọ́n bá sẹ́yìn wọn lára ìyẹn ní home ground ikọ̀ Bendel Insurance. Wọn láwọn kò sáwà second leg máa wá nínú Casablanca lórílẹ̀ Morocco ló ti máa wáyé lánàá. Òun ní kọ́kọ́lọ́ Bendel Insurance wọ́n gbéra pa ní pápá ṣeré Murtala Muhammed, pápá ṣeré Murtala Muhammed lọ́gbọ̀n láàárọ̀ tàná gẹ́gẹ́ bí dédé aago 8 ó kọjá ìṣẹ́jú 18, 8:18 a.m. láàárọ̀ àná ni kọ́bálò Bendel Insurance gbéra, wọ́n sì balẹ̀ ìyẹn sílùú Casablanca lórílẹ̀ Morocco ní pápá ìṣeré pápákọ̀ òfurufú Mohammed V International Airport lọ́balẹ̀ sí ìyẹn ní Casablanca lórílẹ̀ Morocco ní dédé aago 1 kọjá ìṣẹ́jú 18, ìyẹn lọ́sàn-án, 1:18 p.m. Òun ni kọ́kọ́ Bendel Insurance lọ́balẹ̀ sí lórílẹ̀ Morocco nínú Casablanca. Ṣẹ̀wárí ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn yóò máa láǹfààní láti máa wáyé ní ọjọ́ Jímọ̀ àyà ọ̀túnla ní ìfẹsẹ̀wọnsẹ̀ láàrin ìkọ́mọ̀lọ́ RS Berkane àti ìkọ́mọ̀lọ́ Bendel Insurance ni yóò máa wáyé. 2-2 lọ́gbà ní first leg, ní second leg ẹnìkan lò láti borí. Oyè láti bẹ̀ pàápàá ó di inú ìkámọ́lọ̀ Gombe United. Ikọ̀ Gombe United, olùkọ́ni fún ikọ̀ Gombe United, olùkọ́ni Muhammed Baba Ganaru, Baba Ganaru ó sọ̀rọ̀ láyà tànà, ó ní ẹ̀wò ìfẹsẹ̀wọnsẹ̀ alákọ̀ọ́kọ́ eléyìí tí ikọ̀ lọ Gombe United máa láǹfààní láti máa gbá nígbà bá kojú kọ́ lọ Sporting Lagos ìyẹn nílùú Èkó ní Mobolaji Johnson Arena ní agbègbè Oníkan ìyẹn nílùú Èkó. Oníṣẹ́rí ìfẹsẹ̀wọnsẹ̀ yìí máa lákàkí o, ó ní kódà yóò lè kókókó ni ìyẹn gẹ́gẹ́ bí àpàtà olúmọ. Ó ní àwọn èèyàn kan sọ pé ikọ̀ Sporting Lagos ó lù ọ̀wọ́n ni ó ní ẹ̀wò ẹ má parọ́ o, ẹ̀yin tó ní pé ikọ̀ Gombe United àwọn ti dira, ikú ò ní pa àwọn. Wọ́n ní ẹ̀wò ikọ̀ Sporting Lagos ẹ sọ pé ẹ̀fẹ́ tó bẹ̀ bá a ṣe fún yín. Ẹ mọ̀ pé ikọ̀ pẹ́lú Sporting Lagos wọ́n ṣe kíni, wọ́n ṣe promote wá sínú League of Nàìjíríà ní ikọ̀ Gombe náà àwọn náà ṣe kíni, àwọn oníṣẹ́ tó bá ti ń kojú ara wọn táwọn ń kojú ikọ̀ pẹ̀lú Sporting Lagos ìyẹn ní 30 ọjọ́ ní nínú oṣù táwa yìí, ọjọ́ Sátidé ní pápá ṣeré Mobolaji Johnson Arena ní agbègbè Oníkan nílùú Èkó. Ó ní ẹ̀wọ̀ ikọ̀ Sporting Lagos àwọn ti dira, ikú ò ní pa àwọn. Wọ́n ní Sporting Lagos ẹ sọ pé ẹ̀fẹ́ tó bẹ̀ bí a ṣe fún yín ìyẹn lọ́jọ́ Sátidé. Bí nǹkan ṣe jẹ́ nìyẹn láti ibẹ̀ pápápá. Ó máa láǹfààní láti máa dínú ìdíje kan, ìdíje tó dé pé wọ́n gbé kalẹ̀ ní tó yẹ pé fún àwọn obìnrin ni, àwọn obìnrin ni. Ẹwà pé líìgì ìpàdé tóbìnrin òun náà ní pẹ́ gbìnà yá ìyẹn ní Nàìjíríà. Ṣe wá rí pé àwọn alákòóso kan ìdíje ValueJet Women Pre-Season Tournament, ValueJet Women Pre-Season Tournament wọ́n ti gbé kalẹ̀ gẹ́gẹ́ bíi pé wọ́n fẹ́ láwọn láti máa bá àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn ìyẹn ní ọlọ́rẹ̀ sọ̀rọ̀ ẹni láti bá ọmọ bíbí tí àkùdé wà ìyẹn fún àwọn ikọ̀ kan léjèèjì. Ṣe wá rí lánàá wọ́n bá sí mi lára èyí pé ValueJet Cup, ValueJet Women Pre-Season Tournament yóò máa gbìnà yá ìyẹn ní àárọ̀ tòní, àárọ̀ òde tẹ̀lé ló máa láǹfààní láti máa gbìnà yá. Ọjọ́ 27 ìyẹn nínú oṣù táwa yìí ní òde òní ní máa gbìnà yá, yóò sì máa parí ní ọjọ́ 28, ọjọ́ 29 ní ìfẹsẹ̀wọnsẹ̀ máa láǹfààní láti máa parí ní September 27 sí September 29 ní máa láǹfààní láti máa parí. Wọ́n máa bẹ̀rẹ̀ lẹ́nìí, wọ́n sì máa parí ní àyà ọ̀túnla, àyà ọ̀tún lọ́jọ́ Jímọ̀ wọ́n máa parí ìfẹsẹ̀wọnsẹ̀ yìí. Ìfẹsẹ̀wọnsẹ̀ máa wáyé ní pápáṣẹ Remo Star Stadium nílùú Kẹ́nẹ́. Remo Star Stadium ìyẹn nílùú Kẹ́nẹ́ ló ti máa wáyé. Ìwárí àwọn ikọ̀ tó láǹfààní tí wọ́n ti forúkọ wọn sílẹ̀, ikọ̀ mẹ́rin dondo nìkan ló máa láǹfààní láti máa pa inú ìfẹsẹ̀wọnsẹ̀ yìí. Ikọ̀ kọ́ Remo Stars Queen, Remo Star Queen nílùú Nàìjíríà ti wá sí wa Ìkẹ́nẹ́ Eréko òun làwọn láǹfààní láti máa wà. Ọmọ olùkọ́ni, ọmọ bàbá Honourable Kúnlé Sọ́nẹ́mẹ̀. Ṣẹ̀wárí ikọ̀ FC Robo, FC Robo Queen, àwọn aláǹfààní láti máa kópa níbẹ̀. Ṣẹ̀wárí ikọ̀ kẹ́wàá lọ Sam Nelly, Sam Nelly láti Benin Republic, Benin Republic ìlú mìíràn làwọn ti wá, wọ́n kàn pé ikọ̀ mìíràn wá láti òkè òkun ni wọ́n wá láǹfààní láti wá kópa nínú ìdíje yìí. Ẹ wá wá pé ikọ̀ Sam Nelly àwọn náà láǹfààní láti máa kópa ìyẹn inú ìdíje CAF Women Champions League, CAF Women Champions League wọ́n ń kópa nínú ẹ̀. Wọ́n ní wọ́n pe àwọn náà wá kọ́ láǹfààní láti wá kópa nínú ìfẹsẹ̀wọnsẹ̀ ọlọ́rẹ̀ẹ́sọ̀rẹ̀ ìyẹn ValueJet Women Pre-Season Tournament eléyìí tó máa wáyé ẹ nílùú Ìkẹrẹ́ ló máa láǹfààní láti máa wáyé. Ṣẹ̀wárí wọ́n pe ikọ̀ Suleiman Wanderers, ikọ̀ Suleiman Wanderers Queen nílùú Abẹ́òkúta.
Mẹ́rẹ̀ẹ̀rin tí wọ́n láǹfà láti máa pè é, ikọ̀ Sliema Wanderers nìkan ní ọ̀gbá líìgì, ní wọn ọ̀gbá líìgì, wọ́n invite wọn náà kọ́ láǹfààní láti máa gbá ní ìfẹsẹ̀wọnsẹ̀. Ṣẹwárí láàárọ̀ tòní bí ó sì wáyé, wọ́n ṣe wà sí láàárọ̀ yìí, wọ́n ṣe láǹfààní láti máa gbá sí mi lára. Ó ṣe kí wọ́n ti máa láǹfààní láti máa kojú ara wọn nígbò jẹ́ pé ní dédé aago 8, ikọ̀ Remo Stars, Remo Stars Lady máa kojú kọ FC Robo ní dédé aago 8. Ìwà bá ti dédé aago 10, aago 10 àárọ̀ tòní, òun ni ikọ̀ Samneli láti ìlú Benin Republic ló máa kojú kọ Sliema Wanderers nílùú Abẹ́òkúta. Nàìjíríà lọ́nà láti láǹfààní láti máa wá. Ikọ̀ FC Robo àti ikọ̀ Remo Stars kọ aago 8, nígbà tí ikọ̀ Samneli àti ikọ̀ Sliema Wanderers àwọn náà máa kojú ara wọn ní déédéé aago 10. Gbọ́mi dáadáa, ọmọ yẹlé màkàtì mo jẹ́ sọ́jọ́ tó wọ́n mi ní o. Ikọ̀ ẹgbẹ́ bọ́ọ̀lù Sliema Wanderers, ikọ̀ Remo Stars Ladies, FC Robo, Samneli ni ó máa kópa nínú ìfẹsẹ̀wọnsẹ̀ Value Jet Women Pre-Season Tournament tí ó máa wáyé ní pápá ìṣeré Remo Stars, ìyẹn tìlú Kẹ́nẹ́, yóò sì máa wáyé lẹ́ni òde ní. Lára wọn tí wọ́n ṣe agbátẹrù, tí wọ́n ṣe lára wọn tí wọ́n ṣe alátẹgbẹ̀, tí wọ́n ṣe kéde, tí wọ́n sponsor ètò yìí, ìyẹn Value Jet Pre-Season Tournament yẹn, àwọn alágbàrò ilé tí wọ́n ṣe kí n pé ẹ máa lọ kẹ́ máa nìṣó nígbà wà lẹ́yìn yẹn. Ibẹ̀ láti rí Value Jet, Bet Naija, Star Water, àrí Agrocrest Limited, àrí Optimal Energy Gold Cup, àṣèré kó kẹfà, àwọn tí wọ́n ṣe alágbàtẹ̀ àgbélé máa ń pè náà, wọ́n máa ń pè ní alágbàwò tí wọ́n ṣe pé kí ẹ máa lo à ń wò yín lọ́nà bí nǹkan ṣe jẹ́ nìyẹn. Ìdíje Value Jet Women Pre-Season Tournament ó ti gbìnàyà ìyẹn lẹ́ni òde ní láti bẹ̀ pápápá. Ó dún ní kẹ́kọ̀ọ́ lọ Napoli, Napoli tó dàbí ẹ̀gbá tiwantiwa. Ṣẹ́rí ààrẹ fún ikọ̀ Napoli, wàhálà máa ti dé sí ààrẹ ìlọ́run. Wàhálà ló dé sí ààrẹ ikọ̀ Napoli ló dé sí lọ́rùn. Ẹjẹ́ dẹ́ka polówó ọjà. Victor Osimhen yóò gbé ikọ̀ Napoli lọ sílé ẹjọ́, yóò gbé wọn lọ sílé ẹjọ́ ni ó wípé ikọ̀ Napoli ń tẹ́ ẹ ṣe yìí, ó ní kò tọ́. Kí ni ikọ̀ Napoli ṣe fún Victor Osimhen? Alátẹ̀ka polówó ọjà ká máa já yín sí bẹ́tàbẹ́tà.
Thousands have been disappointed severally in their bid to seek greener pasture abroad. To those quack in the traveling agency business, it is a rocket science. That is not our case at Tausaf Travels and Tour. We have in-depth details on how to successfully, without stress, help you process and secure your visa to anywhere in the world. Do you want permanent residential visa, visiting and tourism visa, student visa to places like Europe, America, Asia, Africa? It's no big deal to us at Tausaf Travels and Tour. Our years of experience and expertise speaks volume for us. Let's process and secure visa for you to UK, USA, and Canada within a twinkle of an eye. We offer Hajj and Umrah services to our Muslim faithfuls. What are you waiting for? Consult us at number 9, Tausaf Central Mosque, Sholanke Street, behind Laroy Hotel, Abiola Way, Abeokuta. 0802 733 0900 or 0806 578 4060. Stop wasting money. Pay for peace of mind. Talk to Tausaf Travels and Tour.
Ó yá, ẹ káàbọ̀ padà láti ẹ̀ka polówó ọjà. Dàtí lọ polówó tata nìkan ní Àlìyámóye TV and Radio, the voice of the voice. Ẹ̀yin náà gbọ́ polówó wá sí kan ní Àlìyámóye TV and Radio, káfí tiwa náà ó káfí gbé tí náà wípé bí nǹkan ṣe jẹ́ nìyẹn o. Kẹ́yìn náà fi tí kẹ́ fi gbé tiwa lárugẹ ayọ̀ṣe lórí bọ́mbà to bọ́mbà nígboro àgbáńlá yé. Láti bẹ̀ pápápá, ó máa dín ní kákọ́lọ́ Napoli lórílẹ̀ Ìtàló. Ṣe rí ààrẹ fún kákọ́lọ́ Napoli, ìyẹn ààrẹ Aurelio De Laurentiis, wọ́n ní adájọ́ jẹ́ o látàrí pé ìwé ìṣúná ìyẹn ikọ̀ Napoli, wọ́n ní wọ́n parọ́ nínú ẹ̀, nítorí pé inú ìwé ìṣúná yẹn, nígbà tí wọ́n ra Victor Osimhen ní ọdún 2020, wọ́n ní ṣe rí owó tí wọ́n ra Victor Osimhen, £74 million òun ni wọ́n ra Victor Osimhen. Wọ́n ní ti wá rí ikọ̀ Napoli, wọ́n parọ́ o. Wọ́n ní tó gbé ikọ̀ Napoli, wọ́n nígbà tí wọ́n ra Victor Osimhen ní £74 million, wọ́n náà wọ́n láǹfààní láti máa ta àwọn ọmọ méjì kan mẹ́ta lọ sínú ikọ̀ bọ́ọ̀lù Lille ní oṣù keje nínú ọdún 2020. Wọ́n là ń láǹfààní máa ṣe bẹ́ẹ̀. Wọ́n ní àwọn bágọ́ọ̀lù wọlé láǹfààní láti máa ta ìyẹn fún ikọ̀ bọ́ọ̀lù Lille. Wọ́n ní oṣù látọ̀rí aṣọ́lé àwọn Oreste Carnesecchi, òun làwọn láǹfààní láti máa ta. Oreste Carnesecchi, òun làwọn.
Wọ́n tà fún ikọ̀ lọ Lille àti àwọn mẹ́ta láti akadẹ́mì wọn ní ìyẹn ikọ̀ ọmọdé wẹ́wẹ́wẹ́ ikọ̀ Napoli. Wọ́n ní ṣe rí ìwé ìṣúná ikọ̀ bọ́ọ̀lù Napoli, ìyẹn financial record wọn, wọ́n ní kò ní accountability, wọ́n ní wọn ò ṣe dáadáa. Ó túmọ̀ sí pé ikọ̀ Napoli tí wọ́n bá láǹfààní, tí wọ́n bá jẹ̀bi ọ̀rọ̀ yìí, ó ṣe kí wọ́n dé kọ́ gbé òfin lé ikọ̀ Napoli lọ́rùn kí wọ́n ní láǹfààní láti máa gba bọ́ọ̀lù wọn ní o. Wọ́n bá yẹ pé nǹkan tó ṣẹlẹ̀ sí ikọ̀ bọ́ọ̀lù Juventus òun ló ṣẹlẹ̀ sí ikọ̀ bọ́ọ̀lù Napoli náà, nítorí pé ikọ̀ Juventus náà lára nǹkan tó ṣẹlẹ̀ sí wọn náà lẹ́lẹ̀ tí wọ́n fi láǹfààní láti máa yọ pọ́ìntì wọn tí wọ́n fi wà ní ìsàlẹ̀ ní sáà tó lọ. Ẹ wo ikọ̀ Napoli ẹjọ́ jẹ́ nílé ẹjọ́ láti bẹ̀ pápá ọ̀dọ̀ Victor Osimhen. Victor Osimhen, wàhálà yasọ bèlè sí yasọ ṣẹwárí ikọ̀ bọ́ọ̀lù Napoli, wọ́n ṣe nǹkan kan láyà tàná nínú yẹ pé ẹ mọ̀ pé lọ́jọ́ Sunday nígbà tí góòlù Napoli tí wọ́n kojú kọ́lọ́ Bologna, ibi tí Victor Osimhen tí golú òun gbà sí yẹn penalty, ó sì mú penalty yẹn, ó gbà dànù. Kò sí nǹkan tó lè ṣe inú ìwé làlàfẹsẹ̀gbá, penalty game of luck ni, kò sẹ́ni tí ò lè miss penalty ní gbòòrò ayé o. Wọ́n ní sẹ́rí lẹ́yìn ìgbà tí Victor Osimhen pàdánù gbólóhùn gbà sí ẹ̀yẹn, òun ní kọ́ Napoli wọ́n bá mú fọ́nrán àkálẹ̀ kan, wọ́n lọ sí, wọ́n lọ kó papọ̀ bíi kẹ́míkà, wọ́n lọ sórí TikTok, wọ́n lọ gbé síbẹ̀. Ṣé lórí TikTok yẹn, nǹkan tó ń ṣò níbẹ̀ ni pé wọ́n sọ pé Victor Osimhen ó ń ṣe bí wọ́n ṣe yẹ̀yẹ́ pé how give me pass, give me penalty, give me penalty. Wọ́n ní wọ́n ń ṣe bẹ́ẹ̀, wọ́n pé wọ́n fi Victor Osimhen, wọ́n fi ń ṣe yẹ̀yẹ́ bí kéèyàn máa ṣe ẹlẹ́yàmẹ̀yà. Wọ́n ní ṣe ní nǹkan tí ikọ̀ lọ́rọ̀ Napoli tí wọ́n ṣe yìí, ikọ̀ Napoli fún ara wọn nígbà tí wọ́n gbé sórí Twitter, lórí TikTok tí wọ́n fún ara wọn, ṣe rí bí comment section ìyẹn lórí TikTok yẹn, wọ́n disable ẹ̀, wọ́n disable comment section yẹn kọ́ ẹ̀ wá láǹfààní láti máa comment síbẹ̀. Nígbà tó máa fẹ́ Scott Villa Kvaratskhelia tó ń gbé sórí TikTok tí wọ́n sì fi comment section yẹn sílẹ̀ kọ́ ẹ̀ máa ráyè comment. Àti gẹ́ẹ̀tì kan tó ṣẹlẹ̀ ńbẹ̀ yẹn ni pé ikọ̀ Napoli ẹlẹ́yàmẹ̀yà wọn jẹ́ kó sinmi inú kọ́kọ́ lọ Napoli. Wọn ní ṣe ní nǹkan tí ikọ̀ Napoli tí wọ́n ṣe kò tẹ́ Victor Osimhen, kò tẹ́ lọ́rùn, wípé wọ́n ń fi òun ṣe ẹ̀yẹ, wípé òun pàdánù kúlù òun gbà sí ẹ ìyẹn fún ikọ̀ Napoli. Oníṣòwò ṣe dáadáa fún ikọ̀ Napoli náà, ó ló kàn ṣẹlẹ̀ ní kò sí nǹkan tó lè ṣẹlẹ̀ nínú ìgbọ́lá aláfẹsẹ̀gbá. Wọn ní ṣe bí agbẹnusọ fún Victor Osimhen, agbẹnusọ ìyẹn Roberto Calenda, ó ti ní òun máa gbé ikọ̀ Napoli àwọn ogun ọ̀lọ́lé ẹjọ́, àwọn fi ojú wọn wẹ́tà òfin ní o wípé nǹkan tí ikọ̀ Napoli tí wọ́n ṣe lórí TikTok yẹn, wọ́n ní kò tọ́, wípé wọ́n ń ṣe jẹjẹ Victor Osimhen, ẹ̀ wá ń fi èbú ẹlẹ́yàmẹ̀yà ẹ̀ fi ń bu ọmọ lọ́wọ́. Bí nǹkan ṣe jẹ́ nìyẹn. Ó di ní káwọn Olympic Marseille, ikọ̀ Olympic Marseille wọ́n ti fẹ́ gbé olùkọ́ni tuntun wọlé, ìyẹn olùkọ́ni Gennaro Gattuso, ọmọ orílẹ̀ Ìtàló yẹn wọ́n fẹ́ gbé wọlé. Wọ́n lé ní òde ní yóò balẹ̀ sílùú ìlú Marseille lórílẹ̀‐èdè Faransé, yóò sì máa láǹfààní àti máa tọ́ bọ̀ wá àdéhùn pẹ̀lú pẹ́pẹ́ Olympic Marseille, nítorí pé ikọ̀ Olympic Marseille wọ́n ní olùkọ́ni lákòóso wà. Wọ́n ní kódà lẹ́ni òde ló máa láǹfààní àti máa bẹ̀rẹ̀ iṣẹ́ ní ikọ̀ Olympic Marseille. Gennaro Gattuso, ikọ̀ Olympic Marseille wọ́n máa gbé wọlé láti bẹ̀ pàápàá. Ó di ní kọ́mọ̀lù Real Madrid lórílẹ̀‐èdè Spain. Ikọ̀ Madrid lánàá, Arda Güler, Arda Güler, ìlódé tí wọ́n fi ìparapa wọn fi ṣe é léṣe ní nítorí pé lágbo táwa yìí, Arda Güler ẹ̀kẹ́ ní ọ̀sẹ̀ tó lọ́mọdé ayé sí pé Arda Güler, ọmọ tí kọ́mọ̀lù Madrid gbé wọlé láti inú kọ́mọ̀lù Fenerbahce lórílẹ̀ Turkey, pé ọjọ́ Monday láyà àjẹta ló máa padà wá sórí pápá láti máa ṣe ìgbáradì pẹ̀lú kọ́mọ̀lù Real Madrid. Bá a ṣe sọ gẹ́gẹ́ bẹ́ẹ̀ ló láǹfààní láti máa rí àmọ́ lánàá, Arda Güler tún ní ìfarapa, ó tún ní ìfarapa nígbà tó ń ṣe ìgbáradì pẹ̀lú kọ́mọ̀lù Real Madrid. Ó ní ìfarapa, wọ́n ti ní ìfarapa yìí yóò gba Arda Güler gẹ́gẹ́ bí ọ̀sẹ̀ 3. Ọ̀sẹ̀ 3 òun ni Arda Güler ló fún wa nílé ìfarapa ìyẹn pẹ̀lú kọ́mọ̀lù Real Madrid. Olùkọ́ni fún ikọ̀ Madrid ní bàbá Carlo Ancelotti, ó ní ẹ̀wò àwọn oníròyìn béèrè lára ṣàlù pé wọ́n lè kí Xabi Alonso mọ́ ikọ̀ Real Madrid. Ó ní wọ́n sọ pé òun wà kọ́ṣẹ́ gẹ́gẹ́ bí olùkọ́ni fún ikọ̀ Madrid. Ó ní ẹ̀wò ó wù mí gan kí ẹ̀yẹn Xabi Alonso ó ṣe iṣẹ́ olùkọ́ni nínú ikọ̀ Madrid, nítorí pé òun nífẹ̀ẹ́ sí dáadáa, òun ṣe olùkọ́ni fún òyìn Xabi Alonso dáadáa. Ó ní òun sì mọ̀ pé Xabi Alonso tó lè ọ̀fà ikọ̀ Madrid. Ó ní kódà bó ṣe ń òun sí ni pé kí Xabi Alonso, Raul Gonzalez àti Alvaro Arbeloa kí wọ́n láǹfààní a máa jẹ́ olùkọ́ni fún ikọ̀ Madrid nígbàkigbà tí wọ́n bá láǹfààní láti máa wọ́n. Ó ní mọ̀ pé wọ́n kó nu ikọ̀ Madrid ìyẹn ní sáà tó ń bọ̀ lọ darapọ̀ mọ́ ikọ̀ àgbọ̀dọ̀ orílẹ̀-èdè Brazil gẹ́gẹ́ bí olùkọ́ni wọn. Ó náà nífẹ̀ẹ́ àwọn mẹ́ẹ̀ẹ́ta yẹn, òun sì máa ní ilá, òun máa lálàá pé kí àwọn mẹ́ẹ̀ẹ́ta di olùkọ́ni fún ikọ̀ Madrid. Láti bẹ̀ pápápá inú kálọ̀ Borussia Dortmund, ikọ̀ Borussia Dortmund wọ́n ní wọ́n fẹ́ gbé Jadon Sancho, wọ́n fẹ́ gbé wọlé. Wọ́n ní àwọn alákòóso ikọ̀ Borussia Dortmund, wọ́n ní nǹkan tó ń wò ní pé Jadon Sancho, wọ́n ní kò kí máa ń sùn dáadáa, wọ́n ní kì í sùn dáadáa nílé, wọ́n nítorí pé géèmù ni yóò máa gbá, bí ẹ̀sìn ni Jadon Sancho yóò máa gbá. Wọ́n lá ẹgbẹ́ gbé òṣèlú láǹfààní láti máa sùn yìí, wọ́n ní kò ní jẹ́ kó wà ní best of form, wọ́n àwọn láǹfààní láti máa gbá bọ́ọ̀lù dáadáa. Wọ́n ní Sancho géèmù ni wọ́n máa gbá kúrà lóru ní ọ̀sán, géèmù ni yóò máa gbá. Wọ́n ní kò ní láǹfààní láti máa sùn ilé ilẹ̀ wọn rò lọ́wọ́ fi gbé Jadon Sancho náà fi wọlé.
Ikọ̀ bọ́ọ̀lù AS Roma, ikọ̀ AS Roma, wọ́n ní sẹ́rí ikọ̀ Chelsea lórí ọ̀rọ̀ Romelu Láwùwọ́ Lukaku, Romelu Lukaku àwọn kó wà lálẹ́ àdéhùn aláyàló ní ikọ̀ bọ́ọ̀lù AS Roma. Wọ́n ní ikọ̀ AS Roma, wọ́n ti ní àwọn máa ṣe pàṣípààrọ̀ agbábọ́ọ̀lù ní pẹ̀lú ikọ̀ Chelsea, nítorí pé àwọn pé Romelu Lukaku bó ṣe wà ní aládéhùn aláyàló pẹ̀lú ikọ̀ bọ́ọ̀lù Chelsea nínú ikọ̀ AS Roma. Wọ́n ní Tammy Abraham eléyìí tí ikọ̀ AS Roma tí wọ́n wà lọ́wọ́ ikọ̀ Chelsea ní 2020. Àwọn aníṣẹ́rí ikọ̀ AS Roma, wọ́n ní àwọn fún Chelsea ní Tammy Abraham, àwọn ó sì gba Romelu Lukaku lọ́wọ́ wọn. Nígbà ó sì jẹ́ pé ẹjọ́ pé director football fún ikọ̀ Chelsea nígbà kan rí, obìnrin bí ọkùnrin, ìyẹn Marina Granovskaia, ó fi buy back clause lórí ọ̀rọ̀ Tammy Abraham, ìyẹn £69.4 million òun ni buy back clause orí Tammy Abraham. Bí ikọ̀ Chelsea ó wà gba Tammy Abraham, wọ́n fi Romelu Lukaku sílẹ̀. Àti lásìbẹ̀ pàápàá ó ti ilẹ̀ Gẹ̀ẹ́sì, inú kẹfẹ́ Chelsea, wọ́n bí olùkọ́ni Mauricio Pochettino lọ́rọ̀ láàṣà náà àpọ́lẹ̀ ní wọ́n máa kojú kẹ́lọ́ Brighton and Albion. Wọ́n bí olùkọ́ni léèrè pé kí ló ń ṣe ikọ̀ Chelsea. Ó ní kò sí nǹkan tó ń ṣe ikọ̀ Chelsea. Ó ní wọn ò ní bà, wọn ò ní malaria. Ó ní ikọ̀ Chelsea, ó ní wọ́n gbá bọ́ọ̀lù dáadáa, ó kàn kí wọ́n mi góò sáwọn ni. Ó ní ikọ̀ Chelsea ò mi góò sáwọn, òun ló yẹ kẹ́ máa rò bẹ́ẹ̀. Ó náà wọ́n gbá bọ́ọ̀lù dáadáa náà, ó àwọn ń ṣe dáadáa. Ó ní àmọ́ àì máa ṣe àmúlò àǹfààní ìyẹn fún àwọn àtẹmọ́tàsí ikọ̀ Chelsea, òun ló ń ṣe kíni, òun ló ń kàn wọ́n lóminú. Lánàá inú díje Spanish La Liga, ikọ̀ bọ́ọ̀lù Sevilla òun àti ikọ̀ bọ́ọ̀lù Almeria gbà mí ayò 5-1 ni. Nígbà tí Real Mallorca òun àti ikọ̀ Barcelona wọ́n padà 2-2. Sevilla ló na ikọ̀ Mallorca lára 5-1. Nígbà tí ikọ̀ Juventus ó na ikọ̀ Lecce 1-0. Nínú the French Ligue 1, ikọ̀ bọ́ọ̀lù Lille ó jìyà mọ́lé ní 1-2 ní ikọ̀ Reims ló fi láǹfààní láti máa nà wọ́n. Nínú the Carabao Cup tó wáyé láyà tàná, 0-2 ní Middlesbrough ló fi nà Bradford. Nígbà tí Leicester ó na ikọ̀ Luton Town 1-0 ní. Nígbà tí ikọ̀ Ipswich ó na ikọ̀ Wolverhampton Wanderers 3-2 ló fi nà wọ́n. Nígbà tí ikọ̀ Mansfield Town àti Peterborough 2-2 ni wọ́n gbá ní full time mọ́tò di gólóhùn gbà sí ikọ̀ wàlọ́ Mansfield Town ó na ikọ̀ Peterborough 3-1 ní. Port Vale ó na ikọ̀ Sutton United 2-1 ní. Nígbà tí ikọ̀ Salford, àwọn tí àwọn Paul Scholes tí wọ́n ní Salford ó di àmọ́lé 0-4 ní Burnley fi nà wọ́n. Ikọ̀ Man U ti jí o, Man U ti jí, wọ́n ti jíǹde. Ikọ̀ Man U na ikọ̀ Crystal Palace 3-0 ìyẹn láyà tàná. Mason Mount ó ṣe ìrànwọ́, assist, ìyẹn láyà tàná. Lẹ́yìn ọdẹ yẹn, nínú Spanish La Liga, Athletic Bilbao akojú Getafe dédé aago 6. Real Madrid àti Las Palmas aago 6. Villarreal àti Girona aago 6. Cadiz àti Rayo Vallecano dédé aago 8:30 ló máa kojú ara wọn. Nígbà tí ikọ̀ Valencia àti ikọ̀ Real Sociedad aago 8:30 ni. Italian Serie A, Cagliari àti AC Milan aago 5:30. Empoli, Salernitana, Verona, Atalanta aago 5:30 náà méjì yẹn náà máa láǹfààní àti máa kojú ara wọn. Inter Milan àti Sassuolo dédé aago 8 kù ìṣẹ́jú 15. Lazio àti Torino aago 8 kù ìṣẹ́jú 15. Napoli àti Udinese aago 8 kù ìṣẹ́jú 15 ní 7:45. Inú díje Carabao Cup lẹ́nìí dédé aago 8 kù ìṣẹ́jú 15 lọ́wọ́ fẹsẹ̀wọnsẹ̀ tí máa kà yìí máa láǹfààní tí máa wáyé. Ikọ̀ Aston Villa gbàlejò ikọ̀ Everton, Blackburn agbàlejò Cardiff, Bournemouth agbàlejò Stoke City. Nígbà tí ikọ̀ Brentford agbàlejò ikọ̀ Arsenal. Ikọ̀ Chelsea gbàlejò ọ̀rọ̀ àwọn mìtúmà Brighton and Hove Albion. Wọ́n máa gbàlejò ikọ̀ Chelsea, wọ́n máa lọ bá ikọ̀ Chelsea mọ́lé Stamford Bridge ní. Ṣé Chelsea máa tún bíyà mọ́lé ni àtúmọ̀? Ṣé Stamford máa tún wọlé ikọ̀ Chelsea lórílẹ̀ ní àtúmọ̀? Fulham àti ikọ̀ Norwich máa kojú ara wọn. Lincoln àti ikọ̀ West Ham United, Liverpool àti ikọ̀ Leicester City wọ́n máa kojú ara wọn. Gbogbo ìfẹsẹ̀wọnsẹ̀ yìí aago 8 kù ìṣẹ́jú 15 ló máa kojú ara wọn. Newcastle United àti ikọ̀ Man City déédéé aago 8 bó ṣe máa kojú ara wọn ìyẹn lé ní òde ní òun. Ẹ máa tẹ̀síwájú. Ṣẹ́rí olùkọ́ni Pochettino ó wá sọ̀rọ̀, wọ́n béèrè lánàá wípé lórí igbákejì olùkọ́ni dasọ pé ó kò ní ikọ̀ Chelsea, ìyẹn olùgbákejì olùkọ́ni Bruno Santos, yẹ pé òun ní igbákejì olùkọ́ni tẹ́tẹ́lẹ̀ fún ikọ̀ Chelsea, ìyẹn Graham Potter. Potter amọ̀kòkò níbo àgbà ńlá yìí. Olùkọ́ni Pochettino ó lóun ò mọ nǹkan kan pẹ́ o lórí ọ̀rọ̀ Bruno Santos, nítorí pé kò sí lára àwọn igbákejì olùkọ́ni tí òun nínú ikọ̀ Chelsea. Ó ní kọ̀wọ́ ikọ̀ Chelsea kí wọ́n fi sílẹ̀. Ó ní ẹ béèrè lọ́wọ́ ikọ̀ Chelsea nǹkan tó ṣe láàárín òun àti Bruno Santos. Ó ní ẹ̀wọ̀ ó kù sọ́wọ́ Bruno Santos àti ikọ̀ Chelsea. Bruno Santos kó ikọ̀ Chelsea. Ikọ̀ Chelsea, ẹ wọ̀ ẹ̀yọ́ olólùfẹ́ ikọ̀ Chelsea, ẹ máa jó, ẹ máa yọ̀. Ọ̀rọ̀ yìí ti gbọ́dọ̀ gbọ́ o, ọ̀rọ̀ yìí ti mú yes, ó mú yes, yes, yes ní gbòòrò àgbáńlá yé, nítorí pé ikọ̀ Chelsea ó ṣe wá pé tó bá ti di ní ọjọ́ Monday, ọjọ́ ajé tó ń bọ̀, ọjọ́ ajé tó ń bọ̀, ó yẹ kẹ́ máa rí aṣọ ìgbábọ́ọ̀lù ikọ̀ Chelsea kó ti ní olùgbọ̀wọ́, ìyẹn olùgbọ̀wọ́ níwájú wọn, nítorí pé lánàá òun ní English Premier League, ìyẹn ilẹ̀ Gẹ̀ẹ́sì, wọ́n ṣe kí wọ́n bu ọwọ́ lù pé kí ikọ̀ Chelsea wọ́n ní onígbọ̀wọ́ níwájú aṣọ wọn. Infinity Athletic, Infinity Athletic, òun ní máa rí níwájú aṣọ ikọ̀ Chelsea wọ́n ti ń di bí abẹ́ ọjọ́ Monday. Wọ́n ní àmọ́lẹ́ ní òde ẹ̀ lè rí nígbà tí wọ́n máa ń kojú kálọ̀ Brighton. Ó ti bá ọjọ́ ajé, ọjọ́ Monday, ẹ máa rí níwájú aṣọ ikọ̀ Chelsea, ìyẹn Infinity Athletic, kí wọ́n pàtó wọn Ojú gbábọ́ọ̀lù fún wa. Wọ́n ní ẹ̀wò, wọ́n ti confirm ẹ̀, wọ́n ti approve £40 million per season. Òun ni ikọ̀ tó wá látọ̀ lè USA, US Space Academy Data Company yìí wọ́n sọ fún ikọ̀ Chelsea. Ó dínú ikọ̀ Arsenal. Wọ́n gbàgbé fún ikọ̀ Arsenal nígbà kan rí, ìyẹn David Seaman. Ó ti sọ̀rọ̀ kan, ó ní ṣe rí nǹkan tí Mikel Arteta ṣe fún Ramsey, ó ní kò tọ́ o, ó ní kò bójú mu, nítorí pé báwo lọ́ọ́ ṣe pé Ramsey jókòó tí ó lọ gbé máa gbé David Raya tó lọ gbé wọlé láti inú kálọ̀ Brentford ní. Ó ní ẹ̀wò, nígbà tó ń gbá bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá tóun ṣọlé fún ikọ̀ Arsenal, ó ní òun ò lè gbà yẹn o, òun ò lè gbà. Ó ní kódà ẹ lọ béèrè lọ́wọ́ akẹgbẹ́ òun, ìyẹn Peter Schmeichel inú ọkọ̀ máa. Ó ní òun ò lè gbà láéláé wọ́n wà lórí àga àjókòó kẹ́nìkan máa wá mú lé jojú àwọn tó gbà wọn ní fọ́ọ̀sì lẹ́mú gbogbo àyẹ̀ tẹ́lẹ̀. Ó ní nǹkan tí olùkọ́ Mikel Arteta tó ṣe yìí, ó ní kò tọ́, ìwà kò tọ́ nínú ọkọ̀ Man U. Ṣẹ́rí lánàá, a ṣe àfẹ́rí ẹnìkan lánàá nínú ọkọ̀ Man U nígbà tí wọ́n rí ẹ láyé yìí, ìyẹn Phil Jones. Wọ́n pé ikọ̀ Man U ti release. Wọ́n bá rí Phil Jones ní pápá gbáradì ikọ̀ bá rọ̀ Man U. Àwọn oníròyìn bá ní kí lẹ wá ṣe, kí lẹ wá ṣe, ṣé ẹ̀kọ́ wá bẹ ikọ̀ Man U wò ní wá kó sí búùtù, ṣé wọ́n dà kọ̀ wọ́n ikọ̀ Man U ní àbí kí lẹ wá ṣe inú ikọ̀ Man U? Ó ní ẹ ṣe èyí oníròyìn, ó ní òun gbà bọ́ọ̀lù mọ́, òun ti fẹ̀yìntì nínú eré bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá. Oníṣẹ́ mú ìwà lákòókò yìí, ọmọ ọdún 29, 31 years of age, òun ni Phil Jones. Àmọ́ ìfarapa lọ́kọ̀ọ̀kan èjèèjì kò jẹ́ kí wọ́n gbádùn obì tó gbó yẹn Phil Jones. Ó ní ẹ wò ó, eré bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ó dàbí ó ti fẹ́ sú òun. Ó lóun ti gbaṣẹ́ gẹ́gẹ́ bí Global Football Sports Dictatorship. Ó lóun ń ṣe ètò yẹn lọ́wọ́lọ́wọ́ ni kóun tún láǹfààní láti máa jẹ́ olùkọ́ni. Òun ṣe gbaṣẹ́ inú ikọ̀ Man U. Òun inú ikọ̀ Man U lẹ́sìn máa rí òun lákòóta wà yìí, nítorí pé òun ti gbaṣẹ́ gẹ́gẹ́ bí olùkọ́ni kan nínú ikọ̀ Man U. Ṣẹ́rí Phil Jones yìí, ó lọ ọdún 12 inú ikọ̀ Man U. Aláwọ̀kúta wà, ikọ̀ Man U ti ní kó máa lọ, ó tún wá padà wá. Ó ní òun ṣe course kan lọ́wọ́, ìyẹn ó pé ó lọ kẹ́kọ̀ọ́ mọ́ ẹ̀kọ́, ó fẹ́ nífẹ̀ẹ́ di olùkọ́ni. Ó ti gbaṣẹ́ inú ikọ̀ Man U, ó sì máa tẹ̀síwájú pẹ̀lú ikọ̀ pẹ̀lú Manchester United. Nínú ikọ̀ Man U, Man U fẹ́ gbé ìyẹn agbábọ́ọ̀lù kan tí ikọ̀ Arsenal tí wọ́n ti kọ̀ sílẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, ìyẹn Serge Gnabry, láti inú ikọ̀ Bayern Munich. Bá ṣe jẹ́ bá ṣe máa wá sí, a máa gbé yín débẹ̀, a máa gbé yín tíràbàyè. Ẹ jẹ́ a kí àwọn ọlọ́jọ́ bí èní. Ẹ jẹ́ kí ọlọ́jọ́ bí èní, bàbá wa Sheikh Abdulwasiu Tahid Mustapha Aliyamoye Tausaf ní ATM. Bàbá, ẹ kú ayẹyẹ ọjọ́ bí èní, kẹ́mi yóò gùn, ẹ pẹ̀lú mo bọ́ ṣe ń pẹ́ lágbọ́n wọn lọ́wọ́. Ẹ wo ẹ ò ní sọ̀nà bí ó ṣe bí wọn bàbá wa o, Aliyamoye Sheikh Mustapha Adéyẹmí Aliyamoye Tausa, aláṣẹ àti olùdarí iléeṣẹ́ Aliyamoye TV and Radio. Ẹ kú ayẹyẹ ọjọ́ bí èní. Mo ṣe ládùúrà fún yín pé wàràfà náà mọ̀ kánà alẹ́ rọ̀bánà àti nàfi dunya hasanata wa fil akhirati hasanata wa qina azaban. Àwọn tó ṣẹ́gun sí ní ó padà jẹ́ lágbára Ọlọ́run. Ẹ̀yin àti ìyàwó yín ṣe ìdá lágbára Ọlọ́run, ẹ̀ ní fojú sunkún ní agbára Ọlọ́run. Mo ṣe ládùúrà fún yín láàárọ̀ tó ẹ kú ayẹyẹ ọjọ́ bí èní, kẹ́mi yóò gùn, long life and prosperity. Mo tún wá kí ọmọ lọ́jọ́ bí èní láti United States of America, United States, Abiblai owó ọmọ Ọlákúnlé, Ọlákúnlé Muhammed Bashir Ọlásọdé, Abiblai Ọlásọdé, èní ní ọjọ́ bí ẹ. Happy birthday to you, son, long life and prosperity. Ọlábáyọ̀lé Sunshine Ọlákórewá bí wọ́n ṣe ń pè nù. Happy birthday to you, the youngest Ladoski, youngest Ladoski ní gbòòrò àgbáńlá yé, Tiwọ́láyọ̀ Ladoski, Tiwọ́yọ̀ Ladoski, Abibulai Tiwọ́láyọ̀ Ladoski, Ọlábáyọ̀lé Babamide Sunshine Ọlákórewá láti United States of America, ọmọ bíbí inú Ọlákúnlé Muhammed Bashir Ọlásọdé, bíbí wọn mọ̀ sí Bẹ́ẹ̀tì. Happy birthday to you, long life and prosperity. Àwọn òbí ẹ̀ ó jèrè ẹ̀, gbogbo ọmọ táwọn òbí ẹbí lọ́ọ́ jèrè ẹ̀, ó jèrè àwọn òbí ńlá bọ́ Ọlọ́run ẹ̀ ní ṣọ́kúmọ́ òbí ńlá. Ó kẹ́ pé happy birthday to you, long life and prosperity, Abibulai Ọlásọdé. Ó tábà fi àdàgbé tó láàárọ̀ tó níyìn lórí ètò yìí tó wà ẹgbà sáwọn níkànnì Aliyamoye TV and Radio, the voice of the voiceless. Bí wọ́n lọ fẹ́ kí bàbá kú ayẹyẹ ọbẹ̀ èdè rísíkátù ló wá àpẹ́ àní professor máa bọ̀ náà wá kí wọn nàká fi ṣe freestyle náà àwọn òní wá ní yọ rojú ẹ̀ mọ́ ọbọ̀ mọ́ ọbọ̀ wọ́n kí wọn happy birthday. Mo yẹ ká fi ṣe freestyle ní bùrọ̀ àgbáńlẹ̀ ayé yóò gborí wọlé. Mama Sport Chelsea nìyẹn, ó yá kí bàbá.
Happy birthday, Dad. I wish you long life and prosperity.
Ó sọ òyìnbó.
Ìgbà ọdún ọdún kan.
Ó sọ òyìnbó, ó sọ òyìnbó, ó ní happy birthday. Àbí ẹ̀sìn tí wọ́n lọ fẹ́ kí bàbá wà bọ̀ kó wá kí ká fi ṣe freestyle, ká fi ṣe freestyle bí a kí wọn dáadáa, kí wọn máa bọ̀. Ẹ pé níjà wá kó kí bàbá, ẹ pè wá, ẹ pé níjà wá, níjà máa bọ̀ wá kí wọn jẹ́ àfi ṣe freestyle lórí ètò láàárọ̀ tòní, nítorí pé bàbá ló ní èmi. Ẹ jẹ́ ká fi kí wọn, nítorí pé bàbá yìí ẹni tó dáa ni wọ́n, èèyàn gidi ni wọ́n, ẹni tó fẹ́ Wálé, wọn náà wá kí wọn, ẹ wá kí wọn, ẹ jẹ́ àjọ fi ṣe freestyle lórí ètò láàárọ̀ tòní. Freestyle, ẹ wá kí wọn, wọ́n mọ wọn wò wá, ẹ wá kí wọn, happy birthday, ẹ kí wọn, happy birthday, ẹ kí wọn.
Happy birthday.
On happy birthday, happy birthday, happy birthday, sir. Long life and prosperity.
Prosperity.
Wálé, wọn náà máa bọ̀ wá kí wọn, jẹ́ kójú ẹ yọ, jẹ́ kójú ẹ yọ, máa bọ̀ fi kámẹ́rà lẹ̀.
Happy birthday to my Khalifa.
Happy birthday, sir.
Ẹ ti ṣọdún eléyìí láyọ̀, igba ọdún ọdún kan ni ò bẹ́ẹ̀ ṣe ṣọdún yìí bẹ́ẹ̀ lágbára Ọlọ́run ọba àlà, ẹ ṣe ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ láyé àti láyé.
Wọn náà wọlé, wọlé Báyọ̀ Federal, ó yọjú bí olóńgbò, wọlé wá Báyọ̀ Federal, wá kí bàbá.
I'm putting on white because of.
Bàbá, lágbára Ọlọ́run bá ẹ ní kọ́kùtù, lágbára Ọlọ́run bá ẹ ní fojú sunkún wọn, lágbára Ọlọ́run bá. Happy birthday to you, sir. Long, long life and prosperity. Ẹ̀mí yín á gùn ní agbára Ọlọ́run bá. Lórí Facebook, Wiscot Fúnláyọ̀ òun kí wọn happy birthday Khalifa, ọjà kí bàbá happy birthday, happy birthday, happy birthday. Àbá, happy birthday, sir. Long life and prosperity. Ká máa fi àdàgbé tí wọn láàárọ̀ tèmi nìyẹn. Á sọ pé àyọ̀lá lágbára Ọlọ́run bá. Orúkọ mi ò yí padà, Ṣọwọlé Mọ́ṣọ́ lórúkọ tèmi, SMD Sport. Gbogbo Àlìyámọ́yé TV crew là ń kí yín pé happy birthday to you, Khalifa. Long life and prosperity. Ó dàbọ̀.